Revelation tí mo mú wálé nìyí. I'm not attacking anybody. This not to discredit Islam or to discredit Muhammad. Bó tilẹ̀ jẹ́ wípé message yìí lè dàbí attack, but I'm just bringing the light of God's word to you people. And that is why I title it The Spirit of Antichrist and Muhammad. Nínú Bíbélì, Bíbélì jẹ́ ká mọ ẹ̀mí kan. Jésù fúnra rẹ̀ sọ nípa ẹ̀mí yìí. Àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n rí Jésù, wọ́n bá Jésù jẹ, wọ́n bá Jésù ní, wọ́n bá a sùn, wọ́n bá a jí. Àwọn náà sọ nípa ẹ̀mí asòdì sí Kristi yìí. Báwo la dẹ̀ ṣe dá ẹ̀mí asòdì sí Kristi yìí mọ̀ tó bá dé? Ẹ̀mí yìí, wọ́n kìlọ̀ fún wa débi wípé a dẹ̀ máa ka Bible wípé ká ṣọ́ra gidigidi fún ẹ̀mí yìí, torí ẹ̀mí ìtànjẹ tó tí ó darí àwọn ènìyàn lọ sọ́run àpáàdì ni. Tá a bá rí ẹ̀mí asòdì Kristi yìí, báwo ni a ó ṣe dá mọ̀? Bíbélì jẹ́ kó yé wa dáadáa. And I'm going to read some scripture to explain this concept. First John chapter 2, he said, "Who is the liar? It is whoever denies that Jesus is the Christ. Such a person is the Antichrist, denying the Father and the Son." Wow. So an Antichrist is not Satan. An Antichrist is not a demon that we have two horns. Asòdì Kristi kì í ṣe èṣù tí ó wo méjì àbí èṣù tí ó ní funfun, tí ó ní dúdú bí, tí ó ní pupa bí rárá. Asòdì sí Kristi yìí yóò sọ wípé Jésù kì í ṣe Kristi o. Yóò sọ wípé, yóò deny wípé kò sí tí ń jẹ́ bàbá, kò sí tí ń jẹ́ ọmọ. Tẹ́ ẹ bá ti rí ẹni tó sọ bẹ́ẹ̀, asòdì sí Kristi. Kò tán síbẹ̀. First John chapter 4 verse 3. Every spirit that does not confess Jesus is not from God. This is the spirit of Antichrist. Every spirit bows at the name of Jesus. Gbogbo ẹ̀mí ló ń tẹríba at the mention of the name of Jesus. Orúkọ Jésù tóbi débi wípé kò sí ẹ̀mí náà láyé, lọ́run tàbí nísàlẹ̀ ilẹ̀ tí ò ní tẹríba tó bá gbọ́ orúkọ Jésù. So tẹ́ ẹ bá rí ẹ̀mí kẹ́mìí tó sọ wípé orúkọ Jésù ò kò ṣe orúkọ kan tó bàbàrà, Jésù bí Ádámù ni, Jésù is just like Moses, orúkọ Jésù bí wòlíì lásán ni, kí ni, ta ni Jésù? Jésù ò dámọ̀ kankan ju wòlíì lọ. Every spirit that said that is an antichrist. Second John chapter 1 verse 7. Second John chapter 1 verse 7. Many deceivers have gone out into the world. They deny that Jesus Christ came in a real body. Such a person is a deceiver and an antichrist. What is the Bible saying? The Bible is telling us that Jesus has been with God in the beginning. Jésù ti wà pẹ̀lú Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ torí wípé òun gan fúnra ẹ̀ Ọlọ́run ni, is one with God. Òun ló wá di ara tó wá bá wa gbé. Is God incarnate that dwell among us. Anybody tí ò ẹni ẹ̀mí tí ò bá ti kọ̀, tí ò bá ti gbà pé Jesus is God incarnate is an antichrist. Now, mo fẹ́ kẹ́ ẹ máa follow n tí Bible ló sọ fún wa, description antichrist yìí o, and I'm going to tell you how Muhammad fits perfectly to this description. According to the Bible, there are three major things that whoever denies that thing is an antichrist. Number one, Jesus is the Messiah. Ìkejì ni wípé the person will deny the relationship of the Father and the Son. Ìkẹta, the person will deny Jesus came in the flesh, that is God in human form. Now, let us see the message of Muhammad. What is the message of Muhammad? Ṣé Muhammad gbà àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí nípa Jésù? Number one, Muhammad denies the concept of Trinity that Jesus himself pronounced in the book of Matthew chapter 28. Jésù sọ wípé àwọn tó bá gbàgbọ́ Baptize them in the name of the Father, of the Son, and of the Holy Spirit. Jesus himself established the concept of Trinity. Wọ́n máa ń sọ wípé Trinity, Jésù ò gbọ́ rí. Jésù ò gbọ́ mẹ́ta lọ́kan rí, but Jésù sọ wípé ẹ máa rì wọ́n bọmi lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. What is Jesus saying? Muhammad dẹ̀ sọ nínú Quran in Surah chapter 4 verse 171, Surah to An-Nisa chapter 4 verse 171, ó sọ wípé, "Say not three, desist. Allah is only one God, far be it from his glory to have a son." Ẹ má sọ bẹ́ẹ̀, mẹ́ta lọ́kan èèwọ̀ ni. Allah, Allah, ògo Allah kọjá kẹ́ máa sọ pé mẹ́ta. Allah is one, kò lórogún, kò sí lọ́bàkan. Allahu Akbar. This is telling us that Allah and Muhammad denies the concept of Trinity. Does it mean he's the Antichrist? Number two, the Christians say the Messiah is the son of Allah. May Allah destroy them. This is found in Quran chapter 9 verse 30. Do you catch that? Ó wípé àwọn Kìrìsìtẹ́nì sọ wípé Messiah ni ọmọ Allah. Allah ó pa wọ́n run ni o. Inú bí Allah débi wípé Allah ṣépè fẹ́nikẹ́ni tó bá sọ wípé Jesus is the son of Allah. Son of Allah. Ah, I will destroy them. In the Quran chapter 9 verse 30. Whereas àwa Kìrìsìtẹ́nì kọ́ la sọ wípé Jesus is the son of God. Jesus called himself the son of God. Àwọn Jew gan dey understand gba Jésù pé rẹ̀ ní ọmọ Ọlọ́run. Allah wá sọ wípé, "I will destroy anybody that say Jesus is my son." Is that not the spirit of Antichrist? Message Muhammad ò dúró síbẹ̀ o. It went ahead. Quran chapter 4 verse 157. Quran chapter 4 verse 157. He said, "They did not kill him nor crucify him, but it was made to appear so." Mo paraphrase bẹ̀yìn. Wọ́n pa á, bẹ́ẹ̀ ni wọn ò sì kàn mọ́ àgbélébùú. Allah rú mọ́ wọn lójú ni. I'm not insulting Allah, but ǹjẹ́ lẹ mọ̀ wípé níbi tí Allah ń pidán dé, because idán tí Allah pa òun ló wú pé gbogbo àwọn tó sọ àwọn èèyàn dúró báyìí, wọ́n yí Jésù ká. Allah kàn gbé Jésù ní pìín, ó kàn gbé Jésù lọ ní àwọn èèyàn wá, àwọn èèyàn ò mọ̀ tó ṣẹlẹ̀. Lẹ́yìn Allah kàn mú ẹlòmíì ní, ó kàn gbé ẹni yẹn kalẹ̀ ní gbà, ó wá mú ẹni yẹn gbórí kẹ́ni yẹn jọ Jésù, ó fi design sójú ẹni yẹn débi pé tẹ́ ẹ bá ti ń wo ẹni yẹn báyìí, ẹ rò pé Jésù ni. So but ìgbà pé ó ṣe bẹ́ẹ̀, Allah ti gbé Jésù lọ sókè, wọ́n wá mú ẹni yẹn, wọ́n wá kẹ́ni yẹn mágbélébùú, wọ́n wá lérò pé Jésù làwọn kan mágbélébùú. Àwọn ọmọ ẹ̀yìn Jésù wá ń pariwo, "Wọ́n ti kan Olúwa wa mágbélébùú o," ṣùgbọ́n wọn mọ̀ wípé kì í ṣe Olúwa wọn ni wọ́n kàn mágbélébùú. Ṣé tí èèyàn bá sọ ilé fún ọmọdé gan, ọmọdé ò ní wò pé, "Ah, ẹ jọ̀ọ́, Allah yẹn ta ni?" Wọ́n á sọ pé is God. God? Which God? God tó ń pidán. But I don't have problem with Allah and I don't have problem with Muhammad. What I'm pointing your attention to is that they deny the fact that Jesus died and resurrected for our sins. Is that not the spirit of Antichrist? So ask yourself, with all this evidence, is Muhammad not the Antichrist? Or Allah is the Antichrist? All this concept of Jesus in Christianity is the foundation of Christianity. All this claim of Islam is the evidence of an Antichrist. Close to 600 years or even more than 600 years kó tó di pé Muhammad dé, àwọn ọmọlẹ́yìn Jésù wọ́n ti ṣe àkọsílẹ̀ rẹ̀ ohun tá a fi mọ̀ tí Antichrist bá dé. Kì í ṣe pé ìgbà tí Muhammad dé tán lásán pé àgbà tí wọ́n rí ní tí Muhammad sọ ni wọ́n tó kọ. Wọ́n ti kọ sílẹ̀ àwọn nǹkan tá a fi mọ Antichrist tí Antichrist bá dé. Wọ́n ti kọ sílẹ̀ for more than 500 years fa ni wọ́n ti pàkọsílẹ̀ wípé tẹ́ ẹ bá ti rí ẹni tó ṣe báyìí, tẹ́ ẹ bá ti rí ẹni tó sọ báyìí, ẹni yẹn ni Antichrist.
500 years later, Muhammad wá dé àti Allah, wọ́n wá ń ṣe the same thing tí àwọn ọmọlẹ́yìn Jésù jẹ́ ká mọ̀ wípé ẹni tó bá ti ṣe nǹkan yẹn o is an antichrist. Does that not, ṣé ìyẹn ò ring bell? Ṣé ìyẹn ò ring bell wípé the Bible has been in existence? Àwọn tó rí Jésù, tí wọ́n bá Jésù jẹun, tí wọ́n bá Jésù mu, wọ́n mọ ohun tí Jésù sọ. They know Jesus in and out. Jésù ò dẹ̀ fi rẹ̀ pamọ́ fún wọn. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ ohun tí antichrist máa jẹ́. Muhammad àti Allah dẹ̀ dé. They now bring exact picture, and yet many people follow them. May we not be lost in Jesus' name. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti di Jésù mú, ẹ dì mú ṣinṣin o. Ẹ̀yin tẹ́ ẹ ti di Jésù mú, this is a revelation from God. Please, with love in my heart, don't deny this revelation. I advise you, stay away for Islam.